Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwọ̀ ẹ̀yin lólùfẹ́ Ta Ọlọ́run dá káàkiri àgbáláyé pátápátá, ojú tẹ fi ń wo nìfọ́, èyí tẹ fi ń gbọ́ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán àfa kan ni mo mú wá, fẹ́ kẹ́ ẹ bá tẹ́sí kẹ́ gbọ́n tí àfa yìí wí, kẹ́ lè bá wọn pé ọ̀rọ̀ wa ó dàbí ọ̀rọ̀ àgbà ni, bí ó bá ṣe lówùrọ̀ yóò ṣe lọ́jọ́ alẹ́. Ẹ dákun, ẹ yá máa bá wa ká lọ.
Ìyẹn gbà tọ́lọ́run sọ Alkùránì kalẹ̀ tí ó fà nẹ́bì lámì, gbogbo àwọn àfà ìfìtìràhátù pé ànábì lọ sánmà ó lọ gbàrún wá, irọ́ ni. Mythology. Ó ní kó rùn sọ̀kalẹ̀ ó bá lóun léjìká, irọ́ ni. Òṣùpá ó là sí méjì ó sọ̀kalẹ̀, irọ́ ni. Tí ń bá rìn lọ, ẹsẹ̀ méjèèjì ní máa ń rìn lápapọ̀ lẹ́ẹ̀kan náà, irọ́ ni. Ńgbà wọn bí wọ́n dákú ẹ̀wà, irọ́ ni. Ó ṣe déédéé kẹ́nìkan ní àfáà kan sọ̀rọ̀ lọ́mọ oṣù 6. Irọ́ yẹn ti wà tipẹ́tipẹ́ láti Ọlọ́run ti pọ́n ànẹ́bì lé tayọ káyẹ̀ṣẹ̀ máa parọ́ tàbí pọ́nlé. Wọn àdákú ẹ̀wà láti ibi kankan.
Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti da ọ̀pọ̀lọpọ̀ mọ́ Ta Ọlọ́run tipẹ́tipẹ́, àwọn tó wà nídìí ẹ̀rọ wa, tó wà ní bá flashback fídíò yẹn, fún gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ tipẹ́tipẹ́, tí èyí sẹ́yìn tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ó wá yẹ ká tún fídíò yẹn wá sí wòran yín fẹ́yìn tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa. Gbogbo ọ̀rọ̀ yìí la ti sọ sẹ́yìn tipẹ́ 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 wípé ẹ. Ṣe mọ bí táwọn yẹn fi ń tẹ̀kẹ̀ sí personal gangan rè, irọ́ ti pọ̀ jù nú ẹ̀, bí ká sì pè lẹ́sàgíréṣàn káfíń ìbò pè.
Exaggeration.
Wọ́n ti máa ń pọ́n nǹkan lé ju bó ṣe yẹ kí wọ́n pọ́n lé lọ. Tí wọ́n káwọn tẹ̀kẹ̀ sí yìí personal nìyẹn. Àwọn nǹkan tí ò rí ẹ fẹ́ mú rí. Fún àpẹẹrẹ lálàkọ́kọ́, wọ́n ní sánmà méje, ilẹ̀ méje ló wà. Ibo méjèèje wà? Níbo ilẹ̀ méje wà? Ilẹ̀ méje bo ló wà?
Lẹ́yìn ilẹ̀ omi.
Lẹ́yìn ilẹ̀ omi ni.
Lẹ́yìn omi ilẹ̀.
Sánmà méje bo ló wà? Planet tá a ti rí kánú geography gan mẹ́sàn-án náà pé Mercury, Venus, Earth, Mars, Jupiter, Venus, Neptune, Pluto, ó sáà gbogbo ó tó mẹ́sàn-án náà gbogbo ní planet yẹn. Níbo ni òkè méje wà? Gbogbo nǹkan tí orí tán sọ yẹn lẹ́kẹ́lẹ́kẹ́ lẹ́ka àwọn tí wá ń bí wọn àbẹ́sì yẹn kẹ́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  ẹ́ kí wọ́n sọ pé ẹ̀yin náà wò èdè wa táyé bínibíni ẹnì kò kọ́nà lédè, kí wọ́n sọ pé ẹ kò sẹ́yìn kan tó lọ sọ iṣẹ́ èdè bẹ́ẹ̀ ṣe wá kẹ́ni kí wọ́n sọ pé ẹ bó a ti dénú sàárè gbogbo mùsùlùmí nítorí àlóyún tí wọ́n nu ọ̀rọ̀ gà sàárè nìkan náà mọ̀ sọ tá a dénú sàárè wọ́n yà mọ́ sárábìkì sí ẹ. Wọ́n sì lè sọ lọ́rọ̀ yẹn fún yẹn kó ńlá kéèyàn sì gbàgbọ́.
Nínú over 6,500 languages.
Nínú over 6,500 languages wọ́n lè sọrú eléyìí fún yẹn pé ẹ language kan wà lọ́wọ́ mọ́ sọ ipe language Ọlọ́run nìyẹn kí òde gbàgbọ́. Àdìtì kan náà sọ̀rọ̀ nípa Muhammad, ó sọ nǹkan méjìlá ọ̀tọ̀ọ̀tọ̀ tí Muhammad tó fi yàtọ̀ sí yẹn lásán ní ọ̀dà yẹn ké
Exaggeration.
ẹ ṣáájú ṣe gbogbo ẹ̀ after 30 years gan ló tó lé ń jẹ́lì o táwọn aṣọ kẹ́yẹ ó ṣe miracle kò special láti ilẹ̀ kò tí ẹ̀ special kò ní miracle kankan, kò sí mọ̀rẹ́ ṣe miracle kankan.
Kò sí miracle kankan
Ordinary prophet like you, ordinary prophet like other prophet ni, it's ordinary human being like you. Wọ́n á ní ẹ ó wá sáà ka gbogbo ẹ̀ àdìtì nǹkan méjìlá ló sọ tí Muhammad fi àṣẹ gbogbo yẹn. Nǹkan aláwọ̀kọ́, ó ní tí Muhammad tó bá ní ní orí ilẹ̀ tẹ́lẹ̀ lórí ilẹ̀ ẹsẹ̀ rẹ̀ ò ní nípa, ẹ mọ̀ gbọ́. Ó ní tó bá ní lórí àpáta ẹsẹ̀ rẹ̀ ò mọ̀ lórí àpáta. Àwọn ẹrú Saudi ẹ mọ̀ gbọ́rọ̀. Ó ní kó mọ̀ ní lórí ilẹ̀ báyìí, kó mọ̀ ní lórí ilẹ̀, kó mọ̀ ní lórí ilẹ̀, kó mọ̀ ní lórí ilẹ̀, ẹsẹ̀ ò ní kò níyàn lórí ilẹ̀ bọ̀tá tó a ti débi tápátá tó a lórí àpáta láì sáàjànù.
tó wà àtàwọn èèyàn máa lọ ló máa lè
Ó lẹ́lẹ́kejì, ó ní tí Muhammad àtàwọn sọ̀ àbá bá ń lọ wípé ẹsẹ̀ nìyẹn kẹjá jọ́sẹ̀ lọ wípé onímọ̀ lead onímọ̀ wájú ẹ̀yin ẹgbẹgbẹ̀rún lọ yìí ẹjọ tẹ́yà tí kó jẹ́ pásítọ̀ ilẹ̀ jọ ń lọ àbí olórí ibi kan tẹ́jọ́ ń lọ, ṣé ó lè mọ̀ bọ̀ lẹ́yìn kẹ́yìn mọ́ lọ́wájú ni? Ṣé wọn náà ni ó ẹ tó yẹ bí sàbẹ tó jẹ́ pé olórí yín ó náà ni ó síwájú yín ní ọmọ kó gbóyin lọ. Wọ́n ní ẹsẹ̀ rẹ̀ kò yá jẹsẹ̀ rẹ̀ lọ.
tó bá yàgbẹ́ lẹ̀.
Ilé lànà gbé.
Ẹgbọ́n ọ̀rọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní bí wọ́n ṣe wà yẹn o. Ó ní tó bá bẹ̀rẹ̀ báyìí, tó yàgbẹ́lẹ̀, tó yàgbẹ́lẹ̀, ó ní fúnra lẹ̀ nílẹ̀ ó lanu gbégbẹ́, ilẹ̀ ó lanu fún rẹ̀, yóò sì gbégbẹ́. Ibo lẹ ti rírọ̀ yìí?
Exaggeration àsọdùn.
Exaggeration lásán ni, láì ṣe daguro. Àbí tó yẹ làwọn Haúsá fi mọ́ sọ́ọ̀bù táwọn náà yàgẹ́lẹ̀ tó wà kí lè wọn lanu gbé.
Lọ́wọ́ tó bá rìn, ó máa slide. Ẹsẹ̀ o.
Ẹlẹ́ẹ̀kẹrin, ó ní ẹ tánà bí bá rìn kò gbẹ́sẹ̀ bá a sì máa gbẹ́sẹ̀ yẹn, táwọn bá lọ báyìí kò gbẹ́sẹ̀ bá a sì máa gbẹ́sẹ̀, ipe ádàbẹ̀ ni kò slide ni, ipe ẹsẹ̀ méjì àbá lọ papọ̀ at a time láì sáàjànú. Àdìsí ló sọ o.
Tó máa lọ kìlómítà 10 wájú, kìlómítà lẹ́yìn.
Ẹlẹ́ẹ̀karùn-ún, ó ní tí ànábì bá ń lọ, ẹgbọ́n tó sọ, ẹgbọ́n wo àwọn exaggeration, ó ní tí ànábì bá ń lọ, ó ní yóò mọ rí kìlómítà 10 níwájú, ó ní at the same time yóò tún mọ rí kìlómítà 10 lẹ́yìn, kò wẹ́yìn, ó rí kìlómítà 3 wájú, ó rí kìlómítà 10 lẹ́yìn.
Exaggeration.
Exaggeration gbogbo kínní yìí ọ̀nàmàdé irú èèyàn báyẹn, ó lè jẹ́ nìkan tó kàn ní fura normally gẹ́gẹ́ bí ó sògùn fura o, tẹ́ pé tí kẹ́ máa ń ṣe ẹ̀ lẹ́yìn, ó kò lè sáré wẹ̀yìn.
Ó jẹ́ lójú
Àwọn èèyàn pọ̀ bẹ̀ tẹ́ pé àkàdá ni wọ́n. Àdìsútù pé kí ṣàkàdá bọ́ọ̀lù jẹ́ pé ó rí kìlómítà 10 wájú, ó rí 10 lẹ́yìn.
tó lójú lẹ́yìn.
Sọ lójú lẹ́yìn ni.
Irùngbọ̀n máa gùn àkúrẹ́.
Ẹlẹ́ẹ̀kẹfà, wọ́n ní ànábì ò kì í ṣèfù, wọ́n nínú gbẹ̀ gbogbo ẹ̀ mọ́ ráìmù ni, kò kì í ṣèfù, kì í gẹnu, kì í ṣe anything, gbogbo ẹ̀ yóò ráìmù ni, yóò wù ráìmù tó máa fine, tó máa wù yín, kò ṣèfù, kò gẹrí.
Yóò wù ráyìn. Ìtòrí rẹ̀ làwọn afáà náà fi ń dáhùn bọ̀.
Tẹ́lẹ̀ àbá wa náà fi ń dánú gbọ̀n sí, wọ́n fẹ́ kí ló ti wọn náà mọ́ kó wọ́n rú mọ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀keje,
Wọn kò ní bàjẹ́.
wọ́n ní kò sí ẹ̀fọn ìbàlẹ̀, kò rẹ́kẹ̀ yé jẹ́, kò sí ẹ̀kan tó lè balẹ̀ tó lè jẹ́ láì ṣe mọ́jèlé, láì ṣe poison. Ó gba àwọn kíní yìí exaggeration ni, búrẹ́ pé ẹ̀fọn ìbàlẹ̀ yẹn wọ́n kàn fi ń pọ́n lé ni.
Ọ̀rọ̀ àpọ́nlé ni wọ́n kàn fi.
Ẹ́
Èèyàn tó special ni àbí ó special.
tòótọ́ ó special, ó special, ó special torí pé òjíṣẹ́ ni.
Tó lòdì sí
Kò ṣe mí lákòókò láti kékeré, kò ṣe mí lákòókò láti kékeré. Ẹ́
ẹni kan ga jùlọ.
ibo lẹ sí gbogbo ọ̀rọ̀ yìí.
Ẹni kan ga jùlọ. Bá dé sọ́rọ̀
Ẹlẹ́ẹ̀kẹjọ, wọ́n sọ pé tánàbí bá wípé tó bá dún sẹ́gbẹ̀ẹ́ tó ga yóò bá ga, ẹnìyẹn kò ga jù lọ, tó bá dún sẹ́gbẹ̀ẹ́ tó kúrú yóò bá kúrú, o ò lè dún sẹ́gbẹ̀ẹ́ kó o ga jù lọ. Ok, tó bá dún sẹ́gbẹ̀ẹ́ tó ga àyẹ̀ tó kúrú at the time, kò ṣe òní wà.
ẹ̀gbọ́n ńlá
Tó bá dún sẹ́gbẹ̀ẹ́ tó kúrú at the time, kò ṣe òní wà. Ẹlẹ́ẹ̀kẹsàn tẹ́lẹ̀ tó fi parọ́ mọ́ tó fi jẹ́ tó yà sọ àwọn afáàní sí wọ́n lè fẹ́yìn lórí. Wọ́n ní ẹyin ju tiẹ̀ ò ráǹdì bó ti bá ṣe ráǹdì yìí, wọ́n ní four corner ni láì sáàjànú. Sẹ́yìn pé ó ń ṣe Ọlọ́run lé ni?
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ wo, ó tiẹ̀ pọ̀ bẹ́ẹ̀ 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 lọ, bẹ́ẹ̀ la fẹ́ sọ. Sẹ́yìn pé ó ń ṣe Ọlọ́run lé ni? Àbẹ́yẹn tiẹ̀ tábùkù ẹ̀ gan. Ẹ ṣáájú ní gbogbo kínní, ẹ má jẹ́ àmọ́ tán lára mọ́. Ah, ẹ̀sìn Ọlọ́run ló lè gbà wá, Ọlọ́run ló lè jọ wá kó nu àjàgẹ̀sì tá a kó sí yìí, Ọlọ́run ló lè wá kó nu àjàgẹ̀sì. Bọ́lá mo wá wo bí miracle tó fẹ́ ṣẹlẹ̀ gan, táwọn yẹn wá ṣe lè gbọ́n kankan tí ó kàn bí wọ́n bá ń sọ báyìí náà, bóyá àwọn yóò mọ reason. Ẹ kẹ́lẹ́ mọ́ títí ká mọ láwọn believe yìí lọ, àlè lọ́dún kan gidi. Wọn làwọn bóyá bá kàn fi sọ pé ẹ ń bá tẹ̀lé ti súnà, ó lè jẹ́ ọ̀gbẹ́ni ó tó lówó.
Òwe Yorùbá ni.
Òwe Yorùbá ni àfáà tó bá tẹ̀lé ti súnà, ó lè jẹ́ ọ̀gbẹ́ni wọn ni ó kó tó lówó. Tó gbó kíní yẹn, gbó kíní tó lè fẹ́ mọ tẹ̀lé yẹn, kò sí nǹkan kan tó lè tẹ̀lé ńbẹ̀. Ó kàn mú ẹ wo ọlọ́ọ̀ fi wá mọ̀nà. Mi fẹ́ kí fídíò yìí, mi fẹ́ kó mọ long jù. Torí ìjọ kan mọ́ ní mọ̀ àlẹ́bí mọ̀ oòrùn àtòṣùpá ó wá forí balẹ̀ fún gbogbo oòrùn àtòṣùpá forí balẹ̀ fún ànàbí mọ̀. Mo ní irọ́ ni, àti sọ́sẹ́ yìí irọ́ ni. Tó gbogbo rẹ̀ làwọn àfáà ti pẹ́ fáwọn náà. Inú wa dùn pé a ti wá rí mùsùlùmí tó wá jẹ́rìí sí ìpè irọ́ ni. Wọ́n ní ṣẹ̀dá ànàbí Muhammadu tó bá rìn, ẹsẹ̀ rẹ̀ méjì yóò mọ kó lẹ́ẹ̀kan náà, yóò mọ kó lẹ́ẹ̀kan náà, yóò mọ ní bí Super Mario, yóò mọ kó sliding.
Bó ti sọ tipẹ́tipẹ́, irọ́ ni. Òun làfáà tó sọ ìpè irọ́ ni. Aláàjẹrẹ bí mọ̀mọ́ wọ́n ní sẹ́rí ẹyinjú ẹ̀ kò rí rogodo bí àyè tíbi tiwa ẹ̀, four corner lórí, four corner, four corner. Irọ́ ni. Asọ́ngbà yìí náà ìpè irọ́ ni. Òun náà ti ń jẹ́sí pé irọ́ ni. Wọ́n ní tí ànábì bá ń lọ, yóò mọ rí 10 kilometre níwájú, at the same time yóò tún mọ rí 10 kilometre lẹ́yìn láì lójú ń pàkọ́. Wọ́n yóò sọ ànábì di ghost, irọ́ ni.
Lójijì.
Wọ́n ní ànábì tánàbí bá ń lọ báyìí, wọ́n ní òjìji rẹ̀ kò kì í rí òjìji, kò ẹ pẹ́ nìkan tí ò lójìji ní rẹ̀. Téèyàn bá lọ tí àtànsí bá wá láti ibìkan, òjìji yóò rán. Tí àtànsí bá wá láti ọwọ́ ọ̀tún, òjìji yóò ràn lósì, tó wá látòsì yóò ràn lọ́tún. Wọ́n lànà bí olójìji. Wọ́n ní tí ànábì bá ń lọ ní, wọ́n lànà bí òjìji, irọ́ ni. Wọ́n ní tí ànábì bá ń lọ ní orí àpáta, wọ́n lẹ́sẹ̀ rí mọ́ hàn lórí àpáta, ẹsẹ̀ rí mọ́ hàn lórí àpáta. Wọ́n ní ṣùgbọ́n tó bá ti dé orí ilẹ̀, ẹsẹ̀ rẹ̀ ò ní hàn. Kí làbá yìí sọ? Irọ́ ni.
Tó bá ilé yàgbẹ́lẹ̀ báyìí, ilé ó gbé mu.
Wọ́n ní tànà bíbá ilé, wọ́n ní tànà bíbá ilé tó wà lè yàgbẹ́lẹ̀ báyìí, wọ́n ní fúnra lẹ̀ ní ilẹ̀ òrà ìgbẹ́ yẹn mú, yóò sì disappear. Irọ́ ni. Àìsàn nínú àwọn fídíò àti ti ṣáájú wípé wáyé tó jẹ́ pé irọ́ lẹ fi ń polówó ẹ̀sìn, wáyé tó fi jẹ́ pé irọ́ lẹ ṣe ìntẹ́ gbé dání tẹ̀ pé lótìtọ́, wáyé kí ló dé tó fi jẹ́ pé irọ́ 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 lẹ fi ń polówó ẹ̀. Wọ́n tó wá mú ìmọ̀ fi irọ́ polówó ẹ̀, dájúdájú gbogbo ohun tẹ́ gbé dání irọ́ ni. Mo ló ti parọ́ kan fún mi tó àwọn pé yòókù èso irọ́. Téèyàn bá jó lóyìí ò ní bá irọ́ kan nínú ọ̀rọ̀ ẹ̀. Àwọn náà wọ́n tún gbé kan dé, wọ́n pè yín rọ súnà, wọ́n pè yín rọ súnà. Ẹ wá wo àtìgbà tá a ti ṣe fídíò yẹn sìn, káàfà fúnra ẹ̀ wá sẹ̀dọ̀ mọ́ tá a sì di pé gbogbo tá à ń sọ irọ́ ni. Nígbà tẹ́mi sọ ńgbà yẹn, mùsùlùmí ló wá ń comment sọ bá wọn dá comment section ni wọ́n ń ṣépè wípé ẹ tó dọ́ ọmọ yìí, ọmọ kìnìkan kìnìkan ni ẹ, báyìí ní ó rí fún, báyìí ní ó rí fún. Àáfàá yín tó náà wá sọ yìí, ẹ ṣépè fún. Àáfàá yín tó náà sọ yìí, irú èpè wo lẹ́sẹ̀ fún? Irọ́ pọ̀ bẹ́ẹ̀ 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 tẹ̀ ẹ ti pa. Kí sì ni pé ẹ̀sìn yìí, ẹ̀sìn yẹn ò kì í ṣe ẹ̀sìn àlàáfíà. Kì í ṣẹ̀sìn téèyàn sọ fún yẹn pé à dákun wá ṣe, torí pé ẹ̀sìn nígbà tí Islam tó ń trend, nígbà tí Islam fẹ́ máa trend, tipátipá ni wọ́n ṣe gbé Islam láwọn yẹn lórí. Gbogbo ohun tí à ń sọ yìí, gbogbo ọmọ ànábì wọ́n pa ni, ọmọ ọmọ ànábì, ìkan tó tún gbẹ̀yà ànábì tí wọ́n tún tán pè ní Fatima, òun náà ó bí Hasan and Hussein. Àwọn àfa, àwọn làwọn àfa sọ yẹn, àwọn àfa ni wọ́n pa ni. Usmanu wọ́n pa ni, ọmọ ànábì Umaru wọ́n pa wọ́n ni. Ẹ wá bí lọ́mi pa àwọn ló pa wọ́n. Ṣé ìkúta yẹ pé àwọn opponent kan ló wá láti ta ló pa wọ́n, á sọ wípé wọ́n wá bá wọn jagun ni. Àwọn mùsùlùmí ara wọn náà ló ń para wọn. Mùsùlùmí ara wọn, àwọn náà wọ́n ń para wọn, kì í ṣe àtà ni wọ́n ń pa wọn. Ẹ mú bi tí àwọn àbá wa ńlẹ̀ Yorùbá tẹ́ ti para wọn torí ẹ̀sìn rí, àbí ẹ wọ́n á lọ pé wọ́n á pọ̀ ọmọ Ọ̀rúnmìlà níbì kan torí pé torí ẹ̀sìn tí Ọ̀rúnmìlà mú wá, àmọ́ pọ̀ ọmọ Ògún ẹ lọ mú wá. Àwọn mùsùlùmí ara wọn náà wọ́n ń para wọn. Nígbà tí Muhammadu kú tán gangan, ìgbà náà lógun Islam ṣe bẹ̀rẹ̀. Ogun tí Muhammadu kọ́kọ́ jà nǹkan ogun kékeré ni. Wọ́n jagun débi pé Aisha tó jẹ́ ìyàwó kékeré Rasulullah, ọmọ tá Aisha fẹ́ tí òbí mọ̀ fọmọ yẹn, tó ń gan jagun. Àwọn mùsùlùmí ló pa Aisha náà. Tẹ́ bá bí lọ àwọn mùsùlùmí pé kí ló dé á tó jẹ́ pé gbogbo family Muhammad kò sí ẹ̀kan tó kù sáyé, àtọmọ àtìyàwó, wọ́n tó wá pa gbogbo wọn. Wọ́n ní à àwọn mùsùlùmí Yorùbá ni o, ẹ mọ gbọ́n tán fi defend ẹ̀. Wọ́n sọ pé ah, Allah subhanahu wa ta'ala ó máa ṣe bẹ́ẹ̀ ni, torí tí ò bá ṣe bẹ́ẹ̀, Àmọ́ àwọn tí ó wà láyé nìyí tí wọ́n sọ pé family ànábì ni mí, tó àwọn fi yan gan. Wọ́n ní tí ò bá ṣe bẹ́ẹ̀ kí family yòókù, àwọn kan wà ní tí wọ́n sọ pé family ànábì ni mí, táwọn yóò àmọ́ sìn wọ́n, táwọn yóò àmọ́ fi yan gan, tí àwọn fi yan kiri àdúgbò. Mo rò pé ẹ̀rẹ́ yìí bàbá wa, ẹ̀yin bàbá yìí, àǹtí wa tó ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ ti lọ yìí, wọ́n ti kó sí yín lọ́pọlọ, ọpọlọ ti lọ. Tí wọ́n àbúrò wa láyé ni oníbà jẹ́ kàlífà gbogbo ayé, oníbà ló ń mọ̀wé jù, oníbà ló ń ṣe kíní kan jù. Ẹn tí ó fẹ́ polówó ẹ̀sìn bí Allah ṣe rí fún wa, táìpò gẹ́gẹ́ bá làlá fi ṣe fọ́dọ̀, òun làlá fi ṣe pàṣán tó fi Allah fi jófin. Ìdí táwọn olè bá yín ṣẹ̀sìn mọ́nu nọ́mbà wà yín, Allah le, Allah burú nínú kó fìyà jẹ̀yàn. Nọ́mbà wà yín nínú Islam, Allah wà fi jófin, ó fi jófin, ó fi jẹ́ ká ẹ mọ̀ bóun ṣe burú tó fún yín. Nọ́mbà wà yín kí wọ́n là wá nọ́mbà kíní kan mílíọ̀nù kíní kan nígbà tí nọ́mbà wà ń jìyà. Ẹ̀yọ́ ọmọ Yorùbá tẹ́ ń ṣe Islam, nọ́mbà kílẹ̀ yìí wá o, tẹ́yìn ò fi bọ́nú yàrá o. Ẹ̀mọ Yorùbá tẹ́ ń ṣe Islam, nọ́mbà kílẹ̀ yìí wá tẹ́ fi bọ́nú yàrá o nígbà tá aláwọ̀ fìyà jẹ nọ́mbà wà yín. Ẹ̀yin Yorùbá tẹ́ ń ṣe Islam, ẹ sọ nọ́mbà tẹ́yìn wà níwájú Allah fún mi tí òfin ní fìyà jẹ yín náà. Ẹ ṣàánú ẹ̀sìn, ẹ ṣàánú ẹ̀sìn tí tó ń ròyìn ẹlẹ́dàá yín, tó dá yín, tó ń ròyìn ẹ̀ fún yín pẹ̀lú àìdá. Ẹ jáwọ́ nú ẹ̀sìn tó ń ròyìn Ọlọ́run yín fún yín pẹ̀lú ọ̀dájú, pẹ̀lú àìnífẹ̀ẹ́. Lára àwa tọ́lọ́run dá gan, bẹ́ẹ̀ ni kí wọ́n wù ọ̀dájú, á mọ̀ wípé wọ́n ọ̀dájú ló wù, tá a sì mọ sọ́kà kiri pé ẹni yìí, ìwọ ọ̀dájú ló wù. Wọ́n sọ pé bó bá láyà ó ṣẹ̀ka, bó bá rántí ikú gá ó sòótọ́. Á mọ̀ pé Basọ̀run Gáà, gbogbo wa la, gbogbo ọmọ Yorùbá ló mọ̀ pé èèyàn bí ni, láwọn pé òṣìkà ni. Orúkọ rẹ̀ òṣùwà parẹ́ dòní. Ẹwà táyé ìgbà tí Basọ̀run Gáà ti lọ, tó kọ rẹ̀ òṣùwà parẹ́ dòní. Sáwọn ọmọ Yorùbá tá a ti mọ̀ pé ìkà báyìí ló ṣe rí, eléyìí ní dáadáa, ṣé wẹ́wàá lọ ẹ̀kẹ́ni kó sáà máa sọ wá bá wípé ẹ aláwọ̀ kan tó wà níbì kan ó le, ó ya òrè nínú ìyẹ̀ta yìí lọ dẹ̀ndẹ̀rìn tí wọ́n dí ọmọ lẹ̀. Ìwọ náà tún dí àwọn ọmọ ẹ mọ́lẹ̀. Àwọn ọmọ tèmi, èmi ti tú, àwọn ọmọ mi ti tú, ṣùgbọ́n ìwọ sì jókòó bẹ́ẹ̀, wọ́n dí ọmọ lẹ̀, wọ́n dí àwọn ọmọ ẹ mọ́lẹ̀. Ojú òní tí gbogbo ẹ̀yin ló fẹ́ káàkiri àgbàlá ayé, mo kí wa lẹ́wà àbọ̀lú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.